إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní ìtẹ̀síwájú nínú tafsir al-Qur'an al-Karim, a ti wà nínú Suratul Anfal. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala wọ́n ṣàlàyé fún wa nínú àwọn àyà tí a máa ṣàlàyé rẹ̀ yìí nípa ogun Badar. Látòrí àyà yìí lọ́lọ́run tí ń ṣàlàyé fún wa kí làwọn nǹkan tí ń tó ṣẹlẹ̀ àti àwọn ẹ̀kọ́ àti àránṣe tọ́lọ́run ọba ọba àlekè ọlá tí ó ṣe fún alil Islam. A ṣàlàyé fún wa pé Yawm Badar ọjọ́ ńlá kan ní, yawmun azimun fil Islam, ọjọ́ tó bá bàrà ní nínú Islam. Ọlọ́run ọba fúnra rẹ̀ subhanahu wa ta'ala samahu yawmal furqan, yawmal taqal jam'an. Ọlọ́run pè ní ọjọ́ tí òun Ọlọ́run ọba tó ń pínyà láàrin irọ́ àti òdodo, tó ń fi ìdí òdodo rinlẹ̀ tí Ọlọ́run sì lé irọ́ jìnnà kúrò láwùjọ. Ọjọ́ náà jẹ́ yawmu jumu'a, ọjọ́ jimá, asábíà ashara min shari Ramadan, inú ní ọjọ́ 27 oṣù Ramadan, ọdún kejì hijira Nabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọjọ́ yìí ní yawmul Badr, ọjọ́ 27, on 27, naam, oṣù Ramadan. Nínú oṣù Ramadan ní ogun Badr wáyé, ó wá jẹ́jọ́ jimá. Hadha yawmun azim. Ọlọ́run ọba ọba àlekè ọlá ó ní kama akhrajaka rabbuka min baytika bil haqq.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كما أخرجك ربك من بيتك بالحق وإن فريقا من المؤمنين لكارهون.
Kama akhrajaka rabbuka, gẹ́lẹ́ bí Ọlọ́run ọba rẹ̀ Ànábì Muhammad bó ṣe mú ọ jáde, min baytika, láti inú ilé rẹ̀, bil haqqi, pẹ̀lú òdodo. Wa inna fariqan, tó sì já sí wípé dájúdájú àwọn apá kan, minal mu'minin, nínú àwọn onígbàgbọ́ òdodo, àwọn sọ̀hábà, lakarihuna, wọn ò fẹ́ bẹ́ẹ̀, wọn ò fẹ́ jáde, ọkàn wọn kò fẹ́ ja ogun yìí. Al-Imam Abu Ja'far at-Tabari rahimahullah, Bí ẹ ti wá yapa láàrin ara yín nípa ọ̀rọ̀ ogun yìí, wípé bá ti pín ní, bá ti pín ní, èyí táwọn yìí ó mú ní àwọn eléyìí ò ní nínú rẹ̀. Watasha'tum fiha fantaza'aha Allahu minkum, tí ẹ gbọ́ra yé tẹ́ ń ṣe fàmí ń fa ọ lórí rẹ̀, Ọlọ́run ọba àlekè ọlá lọ́ba kúkú gba ọrọ̀ ogun ní, Ọlọ́run fà kúrò lọ́wọ́ yín. Waja'alaha ila qasmihi wa qasmi rasulihi sallallahu alayhi wa sallam. Ọlọ́run wá fòfin dè wípé òun Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ àwọn làwọn ó pín. Fàkàsámàá alal adli, Ọlọ́run ní kánàbí òpin, ànábì dẹ̀ pín déédéé wa taswiya. Fakana hadha huwa maslahatu tamma lakum, eléyìí ó ní àtúnṣe dáadáa láàrin yín ètò pépérépéré. Qala Ibn Jarir wa qala akharun ma'na dhalik kama akhrajaka rabbuka min baytika bil haqq ala kurhin min fariqin minal mu'minin. Gẹ́lẹ́ bí ànábì bó o ti jáde nínú ilé rẹ̀ pẹ̀lú òdodo yìí lórí pé àwọn kan, àwọn àpín kan nínú àwọn onígbàgbọ́ òdodo nínú àwọn sàábé, àwọn jáde lórí pé ọkàn àwọn ò fẹ́ jáde, wọ́n ń kọ̀ ẹ̀mí wọn ò fẹ́ lọ. Kàdálíkà hum karihuna lil qital, bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun lẹ̀mí wọ́n ń kọ̀ láti jà, láti jagun. Fahum yujadilunaka fihi ba'da ma tabayyana lahum. Wọ́n ń bára ànábì ṣe tàbí ọ̀rọ̀ mi nípa sí ájà kámájà sí àlọ́ pàdé wọn lẹ́yìn ìgbà tó ti hàn sí agbágbá wípé ní tí wọ́n lérò kọ́ ni tó fẹ́ ṣẹlẹ̀. Apá kan nú àwọn mufassirun wọ́n ní yas'alunaka 'anil anfali mujadalatan, wọ́n bi ọ́ léèrè nípa ìdájọ́ bí wọ́n ó ṣe pín ọrọ̀ ogun yìí ní ti tàbí ọ̀rọ̀ mi, kàmá jadaluka yawma Badri, gẹ́lẹ́ bó jẹ́ pé ńjọ́ tí ogun yìí ṣẹlẹ̀ gángan wọ́n bá rí ànábì ṣe fanfa. Nàá faqalu, wọ́n ní akhrajtana lil-'ir, nítorí mú ọ mú ajáde, nítorí fi gbé ajáde náà ni wípé a lọ gba àwọn ẹrù, àwọn dúkìá tí wọ́n ń kó padà bọ̀ láti ilẹ̀ Sham, òun láàmà gbà lọ́wọ́ wọn. Wala tu'linuna qitalan fanasta'iddu lahu. Ó ṣàlàyé fún wa wípé ogun ń bẹ lábẹ́ nǹkan yìí pé á jà o, ká lè bá a múra rẹ̀. Wal-garadu anna Rasulallahi sallallahu alayhi wa alihi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa alihi wa sallam, lamma balaga khuruja nafir, nígbàtí àwọn ikọ̀ tí wọ́n ń sẹ́rí bọ̀, èyí tí Abu Sufyan ń darí wọn, ìgbà wọn tí a jáde, aw Allahu ilayhi, Ọlọ́run ọba àlekè ọlá lọ́nà sẹ́sà nàbí wa Muhammad, ya'iduhu ida ta'ifatayn, Ọlọ́run ṣe àdéhùn ọ̀kan nínú àwọn àpín méjì nínú àwọn ìjọ méjì lọ́lọ́run ṣàdéhùn rẹ̀ fánàbí wa Muhammad, imma al-'iru wa imma an-nafir. Inú kọjá sí wípé dúkìá yìí kí wọ́n ó rí gbà, àní àmàríhà, àbí bẹ́ẹ̀ sì kọ́ wọ́n kẹrù wọ́n kẹrù, ọ̀kan nínú méjèèjì yóò ṣẹlẹ̀. Wa ragiba kathirun minal muslimina ila al-'ir, ṣùgbọ́n ọ̀pọ̀ náà àwọn mùsùlùmí ojú kòkòrò tí wọ́n ní pé kí wọ́n sáré àwọn dúkìá yẹn gbà padà lọ́wọ́ àwọn ọ̀ṣẹ́bọ àwọn kèfèrí Mákà, li'annahu kasbun bila qital, torí iṣẹ́ kan ní kò sí pé bóyá asẹ́nìkan lọ́gbẹ́ asẹ́nìkan ládàánú ẹ̀, kò síjà kò sí pápẹ́ nìkan. Gẹ́lẹ́bọ̀rọ̀ náà ọba subhanahu wa ta'ala bó ti ń ṣàlàyé fún wa ní iwájú. Ọlọ́run ọba ní yujadilunaka fil haqq.
يجادلونك في الحق
Lẹ́yìn ìgbà tí nǹkan yìí ti hàn sí adájú wípé Abu Sufyan ó ti darí àwọn dúkìá yìí lẹ́yìn ìgbà tí wọ́n ta lólobó wípé àṣàbí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run ọba wọ́n ti jáde, wọ́n wá fẹ́ dá dúkìá yìí lọ́nà o. Ó ti ké gbàjarè, ó ti ránṣẹ́, ó ti kéde sínú ìlú Mọ́kà. Gbogbo àwọn kèfèrí inú ìlú Mọ́kà ogun wọn ti jáde, àwọn sì jáde togun-togun ni. Ìyẹn ni wípé wọ́n kọ́kọ́ wọn kàdà, àwọn ń bọ̀ wá jà. Ṣùgbọ́n Abu Sufyan inú tọ́lọ́mọ bá ní yọ ṣẹlẹ̀, ó ti darí dúkìá yìí, àwọn ràkúnmí nì pẹ̀lú àwọn ẹrú orí wọn, pẹ̀lú àwọn tí wọ́n jọ ń bọ̀, ó ti gbé agbọ̀nà ibòmíì, wọ́n ti bọ́ lọ́wọ́ àwọn mùsùlùmí. Lẹ́yìn bó ti wá hàn sí wọn ni wọ́n wá ń ṣe fanfa pẹ̀lú Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, ka annama yusaquna ila al-mawti wa hum yanzurun. Ó wá dàbí ìgbà pé à ń dà wọ́n lọ sójú ikú ni tí a ń ṣe wò lọ́ọ̀kan báyìí ní wò mí wọ̀ ọ́. Wa idh ya'idukumullah.
وإذ يعدكم الله إحدى الطائفتين أنها لكم وتودون أن غير ذات الشوكة تكون لكم ويريد الله أن يحق الحق بكلماته، ويريد الله أن يحق الحق بكلماته ويقطع دابر الكافرين، ويقطع دابر الكافرين.
Liyuhiqqal haqqa.
ليحق الحق ويبطل الباطل ولو كره المجرمون.
Ọlọ́run ní wa idh ya'idukumullah, ṣèrántí nígbà tí Ọlọ́run ọba àlekè ọlá tó ṣe àdéhùn fún yín, ihda ta'ifataini, Ọlọ́run ṣàdéhùn ọ̀kan inú àwọn ìjọ méjèèjì. Ìyẹn ni wípé nínú àwọn tí dúkìá ràkúnmí àtọ̀pọ̀lọpọ̀ dúkìá tí a ń kó bọ̀ inú wọn kó tẹ̀ yín lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́ àwọn tí a jáde tí a ń bọ̀ wá gbìjà, tí a ń bọ̀ wá la dúkìá yìí kúrò lọ́wọ́ yín, káwọn jẹ́ àjẹmógún bọ́yá dúkìá táwọn náà kó wá sójú ogun nì ní dúkìá àti àwọn gangan alára tí wọ́n bọ̀ sípò ẹrú. Ọlọ́run ṣàdéhùn pé ọ̀kan nínú méjèèjì yóò jẹ́ tiyín. Annaha lakum, pé dájúdájú òun Ọlọ́run ọba yóò fi tẹ̀yìn lọ́wọ́. Wàtàwàdúnà, ṣùgbọ́n ẹ̀yin ń fẹ́, ẹ̀mí yín nífẹ̀ẹ́ sí pé anna ghayra dhati shawkati takunu lakum, wípé dúkìá èyí tó ṣe pé kò ní í sí pé bóyá ajá àbá ajagun kó tó tẹni lọ́wọ́ kọjá èyí tí yóò bọ̀ sí yín lọ́wọ́. Wa yuridu Allahu, Ọlọ́run ọba sì ń gbèrò an yuhiqqal haqqa bi kalimatihi, láti fi ìdí òdodo kọ́lọ́run ọba fi múlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Wa yaqta'a dabira al-kafirin, kọ́lọ́run ọba ó sì wá gé gbòǹgbò àwọn kèfèrí, àwọn aláìgbàgbọ́. Ay yuhibbuna anna at-ta'ifata allati la hadda laha wala man'ata wala qitala takunu lahum wa hiya al-'ayr. Ẹ nífẹ̀ẹ́ pé ìpín tí etí ò ní jásí wípé bóyá ẹja abẹ́ jagun, kọ́kàn jẹ́ wípé kẹ́ẹ̀rí àwọn dúkìá nígbà èyí tí wọ́n ti Tọ́já sí wípé wọ́n kó bọ̀ kẹrí gbà ní, ṣùgbọ́n Ọlọ́run Ọba yuridu an yuhiqqal haqqa bi kalimatihi, Ọlọ́run fẹ́ fìdí òdodo rinlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, torí wípé àwọn mùsùlùmí wọn ò kà ń kún gbà náà. Ó ń ya àwọn kèfèrí lẹ́nu, àwọn kèfèrí Mákà nígbà tí wọ́n jáde bọ̀ wá sí Bádà, kódà tìyàwó tìyàwó wọn ni wọ́n jáde. Wọ́n tún kó àwọn ìyàwó lẹ́yìn láti pé ẹ wá wòran kẹ wo bá ti ṣe àwọn kìíní rísàrísà tóníkálukú tó náà máa wá ṣèyànràn tí ọmọ tíyàwó rẹ̀ náà máa gbé lógun báyìí, ọkọ mi dákísà o fáwọn tí a ń tẹ̀lé Anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ń ṣe làwọn obìnrin nígbà tí wọ́n tiẹ̀ ń bọ̀ gan wọn ń dá ní lóríṣiríṣi orin oríṣiríṣi ni wọ́n ń kọ tí wọ́n ń lùlù tí a pọ̀ àwọn wọn lé lẹ́gbẹ̀rún tí a jáde. Eléyìí tí ń bẹ nínú àṣà àwọn Lárúbáwá. Tẹ́yì Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó sì fẹ́ ó fẹ́ fi ìdí òdodo rinlẹ̀. Ọlọ́run fẹ́ fi Ìsìláàmù, ó fẹ́ fi ìpìlẹ̀ rẹ̀, ó fẹ́ ìlélẹ̀ ìjọ náà lọ́hùn. Huwa yuridu an yajma'a bainakum wa bayna ta'ifati allati laha shawkatun wal qital. Ọlọ́run Ọba àlékè ọlá irú ẹ̀ náà ni wípé Ọlọ́run fẹ́ kẹ́ ẹ kojú ara yín, kókó yín pọ̀, àtẹ̀yìn mùsùlùmí àtàwọn kèfèrí náà tí wọ́n ń dúnkòokò máa yín hali débi pé wọ́n ti lé yín kúrò nílùú Mákà, ẹ ti fìlú lẹ̀ fún wa, ẹjọ́ wa fagagbága lónìí kẹjà lè zàfírọ̀kùn bíhìm, kọ́lọ̀ ọba ó lè jí kẹ́ jẹjà lórí wọn, wàyànsọ̀rọ̀kùn àléhìn, kọ́lọ̀ ó sì sàrànṣe fún yín lórí wọn, wàyúzìhìrà dínàwó, kọ́lọ̀ wọn wá mú àsíá ẹ̀sìn rẹ̀, kọ́lọ̀ wọn gbéga, wàyàfà kalimatal Islam, kí ọ̀rọ̀ kí níta ń pè ní Islam kọ́ wá ga kó gòkè. Istastaghifuna rabbakum.
إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة مردفين.
Báyìí àwọn sàábé akin ni wọ́n, wọ́n sì ṣe ara wọn lọ́kàn akin níjọ́ yìí, torí wípé ìgbà tí àwọn sàábé òjíṣẹ́ Ọlọ́run radiyallahu anhu wa radu anhu, àwọn sàábé wọ̀nyí khayru sahbi li khayri nabi, àwọn tó lóore láti bá lò ní tọ́lọ̀ wọn bá fi hàn jíǹkí ẹni tí fi lóore jù ní gbogbo àwọn ànábì Ọlọ́run, Ànábì wa Muhammad. Lamma alimu bi makhdam Quraysh liqitali nabi sallallahu alayhi wa sallam, ìgbà wọn ti mọ̀ yìí pé jíjáde táwọn Quraysh tí wọ́n jáde láti ìlú Mákà ni wọ́n jáde ni wọ́n fẹ́ wá bá ànábì Muhammad jagun sallallahu alayhi wa sallam. Qama Miqdad bin Aswad radiyallahu anhu, arákùnrin kan náà sàbí tàǹpé ní Miqdad bin Aswad ló bá dìde, wa qala, ó wá sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam lójú gbogbo àwọn sàbí tí wọ́n ṣẹ́kù. Ó ní la naqulu kama qala qawmu Musa, ó ní rẹ̀ Ànábì Muhammad, àwa ò ní sọ bí àwọn àjọ Musa ṣe sọ fún Ànábì Musa o. Àjọ Ànábì Musa ntí a wí ńgbà Ọlọ́run pa á láṣẹ pé ẹ wọnú ìlú yìí, inú ìlú yìí àwọn òmìrán bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹ lọ́ọ́ bá wọn jà, tẹ́ ẹ bá tiẹ̀ lè dojú ìjà kọ wọn, èmi Ọlọ́run sàrànṣe fún yín, ẹ ṣẹ́gun wọn, inú ìlú lẹ́ẹ̀ma wá gbé. Kí lèsì tí wọ́n fún ànábì Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run bá ànábì Musa? Wọ́n ní izhab anta wa rabbuka faqatila, sórí àtiwọ́ àtọ́lọ́run ọba rẹ, ẹjọ́ lọ kẹ́ lọ́ọ́ jà, kẹ́ lọ́ọ́ jagun nùnú, ẹ lọ́ọ́ jà, tẹ́ ẹ bá jà tẹ́ ẹ ṣẹ́gun tán, iná àwùnà ká ìlú sórí bí àwa yìí, Àwọn òjòkó sí ni tẹ́ ẹ bá jà tẹ́ ẹ ṣẹ́gun, àhá, nígbà náà àwọn ṣẹ̀ṣẹ̀ wá wọnú ìlú náà wá. Mikdad ó ní àwọn ò ní sọ gbólóhùn yìí sílẹ̀ Ànábì Muhammad, walakinna nuqatilu an yaminika wa an shimalika, ṣùgbọ́n àwọn jagun lọ́wọ́ ọ̀tún rẹ, lọ́wọ́ òsì rẹ, á wà pẹ̀lú rẹ, wa bayna yadayka wa khalfika, á wà wájú rẹ, á wà lẹ́yìn rẹ, Ànábì Muhammad. Qala Ibn Mas'ud radiyallahu anhu, Abdullahi ibn Mas'ud ó ní fara'aytu nabiyya sallallahu alayhi wa sallam ashraka wajhuhu wa sarrahu. Gbólóhùn tí Miqdad sọ yìí, a olóhùn sì ń rí tí ojú Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam fún ìdùnnú, ojú ànábì sì ń kó yàrá yàrá yàrá. Wa qalat al-ansar lin-nabi sallallahu alayhi wa sallam, àwọn ansar tí a ń bẹ́ nù wọn níjọ́ náà lọ́hùn nù àwọn sàábé tí a jọ jáde wá sí Badar, wọ́n wá ń sọ fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, law amartana an nukhidaha ay alkhayla albihara la akhadnaha, wa law amartana an nadriba akbadaha ay narkuda biha ila barkil gimad ay madinatil habasha la fa'alna. Wọ́n fi dá nàbí sallallahu alayhi wa alihi wa sallam, wọ́n fi ń dá nàbí lójú wípé tọ́ ọ bá pa á láṣẹ wípé ká máa jà lọ lọ́wọ́ ọ̀tún báyìí, lọ́wọ́ òsì báyìí, níwá lẹ́yìn, lórí ẹṣin ni, lórí ẹsẹ̀ ni, a ní lójú tí ọ á sì máa ṣe bẹ́ẹ̀ lọ ni. Kódà tó ọba ní a máa jà láti ibi tá a wà yìí táyì dé ilẹ̀ Abáṣà, tó a sì ń jà lọ náà ni láfa àlè. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ní istastaghithuna rabbakum, torí pé anabi sallallahu alayhi wa sallam yatadarra'u ila Allah. Anabi sallallahu alayhi wa alihi wa sallam ó ń jíre bẹ́ẹ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run Ọba. Lamma danat Quraishu min Badrin wa adaduhum bi qadri al-muslimina thalatha marratin. Ìgbà tí àwọn Quraish wọ́n súnmọ́ etí Badar, Badar yìí ibi kànga kan ní, kànga kan òní à ń pè ní Badar yẹn ní a fi ń sọ ààyè yẹn ní Badar nígbà tó kún ṣẹlẹ̀ níbẹ̀. Ọ̀kan nínú àwọn sọ̀hábà òun náà ló mú márùn wá wípé ibi etí odò yìí òní ẹ̀jẹ̀ á ti dúró dìyàn, torí pé ìrìn tí wọ́n ti rìn bọ̀ láti má kò gbé ó ti máa gbẹ wọn, ọkàn àwọn ibi omi ní ọ wà. So ńgbà bá sì ti lọ rí dènà díẹ̀ níbẹ̀ wọn ò ní láǹfààní àti mumi, àwa sì ní bùkátà sómi làwọn fi wà níbi etí ibi tí kànga ní wà. Tó àwọn Kùrẹ́ṣì òǹkà wọn ọlọ́pọ̀ àwọn mùsùlùmí lọ́nà mẹ́ta. Bàtà nàbí sallallahu alayhi wa sallam laylataha yad'u rabbahu wa yas'aluhu an-nasr. Anabi ó sùn lóru jọ́nà, anabi yan náfìlà, anabi ń ké pe Ọlọ́run Ọba, anabi ń ṣàdúà, ń tọrọ àrànṣe lọ́dọ̀ Ọlọ́run Ọba, débi pé aṣọ tí ó dàbúrà báyìí, aṣọ sì bọ́ léjìká rẹ̀. Sayyidina Abubakar radiyallahu anhu òní sì ń dá aṣọ ní padà séjìká anabi, ń sọ pé ya Rasulallah, kafaka munashadataka rabbaka fa innahu sayunjizu laka ma wa'adaka. Rawahu Muslim. Péré òjíṣẹ́ ọlọ́ àkótó ọba náà, gbogbo owó ṣe ń ké Ọlọ́run ọba yìí, Ọlọ́run ọba rẹ̀ ò ní dójú tì ọ́, yóò sì kún ọ lọ́wọ́. Nà ntọ́lọ́run ọba dẹ̀ ṣe ládéhùn fún ọ yìí, dájúdájú Ọlọ́run ọba ó gbé àdéhùn náà fún ẹ. Walam yabiti nabi sallallahu alayhi wa sallam laylata idhin bal kana yaj'aru ila Allah. Qala Aliyu radiyallahu anhu. Anabi sallallahu alayhi wa sallam lóru jọ́nà anabi ó sùn rárá, ó ń jírẹ̀ bẹ́ẹ̀ fọlọ́n ọba ni. Ali bin Abi Talib ó ní walaqad ra'aytuna wa ma fina illa na'imun. Ó ní bẹ́ẹ̀ bá rí aníjọ́ náà lọ́n ọ̀fẹ́ má sí ẹnìkan oníkówá fẹ̀gbẹ́lélẹ̀ kó wá sùn ni illa Rasulullahi sallallahu alayhi wa sallam, àfòjíṣẹ́ Ọlọ́run ọba nìkan.
Tata shajarati yusalli, lábẹ́ igi kan ìlànà bí lọ rè dúró sí tó bẹ̀rẹ̀ sí kírun. Wàyẹ́pì ànábì ń sunkún hatta hasba, àtìlẹ̀ sì fi má. Rawahu Ahmad. Fastajaba Allahu du'aahu du'a nabiyyihi sallallahu alayhi wa alihi wa sallam. Lọ́lọ́run bá wá ń fún wa ní àlàyé lábẹ́ àyà yìí. Ọlọ́ni in tastaghithuna rabbakum, ẹ rántí nígbà tẹ́ ń wá ránṣẹ́ Ọlọ́run ọba yín, fastajaba lakum, Ọlọ́run ọba sì dá yín lóhùn. Kí lọ́lọ́run fi dáhùn? Ọlọ́ni anni mumiddukum, ní ọwọ́lọ́wọ́ báyìí o, èmi Ọlọ́run ọba mo kún yín lọ́wọ́, mo ràn yín lọ́wọ́, bí alfin minal malaika murdifi, pẹ̀lú àwọn ẹgbẹ̀rún màláìka tí wọ́n sì tò tẹ̀léra wọn jáde wá báyìí nísìn. Torí pé ọmọ ogun náà lógun náà, òǹkà àwọn mùsùlùmí 300 wọ́n lé díẹ̀ ni, àwọn kèfèrí àwọn lélẹ́gbẹ̀rún kan. Subhanallah, kọ́kàn àwọn ó lè wá bá wà balẹ̀. Àti sọ gẹ́lẹ́ bí ayé ti ṣàlàyé wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó mú òǹkà àwọn mùsùlùmí, ó mú kó pọ̀ lójú àwọn kèfèrí náà, ó sì ó mú òǹkà àwọn mùsùlùmí, ó mú kó kéré, ó mú òǹkà títí wọn náà bí a ṣe pọ̀ tó ní ó kéré lójú àwọn mùsùlùmí. Wọ́n wà ń wọra wọn pé àṣewò tiẹ̀ jù báyìí náà lọ, àṣewò tiẹ̀ jù báyìí náà lọ, kẹsẹ̀ ń wó lè rinlẹ̀. Eléyìí wà lẹ́mìí rẹ̀ pé ìsìn láàyànjú wọn yìí, tọ̀hún náà lẹ́mìí rẹ̀ ìsìn láàyànjú wọn yìí báyìí. Ṣùgbọ́n àwọn máa yẹ òǹkà wọn, òkùnkùn ò ní kùn, ó nu ọmọ Manuel. Èyí ló dé wọn wá ní sètò lọ́sọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. An Ibn Abbas radiyallahu anhuma haddathani Umar bin Khattab qala lamma kana yawm Badr nadara an-nabiy sallallahu alayhi wa sallam ila ashabihi. Umar ọmọ Khattab, ìyọ́nú Ọlọ́run kó máa bá. Eléyìí ní ẹgbà wa tí tafsiru Ibn Kathir rahimahullah pé lọ́jọ́ ogun Bádàrí yìí, Ànábì ó síjú ẹ̀yìn báyìí, ó wo àwọn sàábé rẹ̀, wọ́n salasumia wà nayif, wọ́n jẹ́ 300 àti òǹkà díẹ̀, nayif ẹni tó lé díẹ̀ ní 10 ńlá àwọn mufassirun wọn ló ka wọn jẹ́ 313 àwọn sọ̀hábà tí wọ́n wà ní ogun Bádàrí ńjọ́ náà lọ́hùn. Wa nadara ila al-mushrikin, gbàtà nàbí wọ́ ọ̀kan tó rí àwọn ẹlẹ́bọ báyìí, fa iza hum alfun wa ziyada, àwọn lé ní 1,000. Fastaqbala nabi sallallahu alayhi wa sallam qibla wa alayhi rida'uhu wa izaruhu. Anabi sallallahu alayhi wa sallam wa kọjú sí al-qibla, aṣọ ọ̀dàbúrà rẹ̀ àti aṣọ ọ̀rọ̀ rẹ̀ èyí tó ró ń bẹ lára rẹ̀. Summa qala, anabi ní Allahumma anjiz li ma wa'adtani, Allahumma in tuhlika hadhihi al-isabata min ahli al-islami fala tu'badu fil ardi abadan. Ọlọ́run nítòsí ládéhùn fún mi, Ọlọ́run ọba mọ́sẹ̀ wàá pè fún mi. Ọlọ́run tí àwọn wọ̀nyí, àwọn jàmáà yìí tá a jọ wà lójú ogun yìí, Ọlọ́run tí a bẹ́ẹ̀ lè pa wọ́n, tí a bẹ́ẹ̀ lè pa rẹ́, tọ̀ kò sí ẹnìkan tí ó sì jọ́sìn fún rẹ̀ Ọlọ́run ọba máa lórílẹ̀ láéláé. Torí pé Ànábì sallallahu alaihi wasallam wọn lànábì kan yìí, olùjíṣẹ́ kan yìí, tá a tún yóò jíṣẹ́ ní ìfún wa mọ́. So ìjíṣẹ́ tá Ànábì wá jíṣẹ́ wọn, ó fi hàn wípé èyí tí ó máa bẹ lọ́nu ila yawmil Qiyamah, òun náà lè sìn Islam. Tí a bá ti á pa wọ́n ní ìsìn, òǹkà wọn ní òjútá sọ́rẹ́ yìí lọ, òǹkà wọn kéré. Tí a bá ti pa wọ́n, ọ̀parí náà mànú. Faman dhala yastaghithu rabbahu wa yad'uhu, Ànábì ọ̀yẹ̀ gbogbo ń wá ránṣẹ́ Ọlọ́run ọba, Ànábì ń ké pé Ọlọ́run ọba hatta saqata rida'uhu an mankibayhi, débi pé aṣọ ọ̀dàbúrà rẹ̀ ó sì bọ́ọ̀lẹ̀ kúrò léjìká rẹ̀. Fa'atahu Abubakar fa'akhadha rida'ahu faraddahu albasahu, yani albasahu. Wa Abubakar Sadiq ọwọ́ amú aṣọ ni ó tún dá padà, ó dà bọ́ Summa iltazama min wara'ihi. Abubakar náà wá dúró gbẹ̀yìn lẹ́yìn Anabi wa Muhammad. Tastaghithuna rabbakum fastajaba asumma qala, lẹ́yìn náà lórí ya nabiyallah kafaka munashadatuka rabbaka fa innahu sayunjizu laka ma wa'adaka. Ọlọ́run wá sọ àyà ìkàlẹ̀ pé if tastaghithuna rabbakum fastajaba lakum anni mumiddukum bi alfin minal malaikati murdifin. Falamma kana yawmaidhin iltaqaw. Nígbà lè má lọ́jọ́ yìí, àwọn kèfèrí àtàwọn mùsùlùmí wọ́n fagagbága, wọ́n kojú ara wọn. Fahazama Allahu al-mushrikin. Ọlọ́run dá àwọn ọmọ ogun kèfèrí, Ọlọ́run dá wó. Faqutila minhum sab'una rajulan. Àwọn géńdé àtàwọn àgbààgbà nú àwọn kèfèrí náà tíyàtíyà táwọn náà jáde wá sí Bádìrì, torí pé gbogbo àbábá ló sá wọn àwọn kàǹkàkàǹkà náà, àfi Àbújá nìkan, gbogbo wọn ní wá sí Bádìrì, gbogbo wọn lọ́wọ́ yẹ lọ́wọ́ pípa ńlọsítẹ̀. Faqutila minhum sab'una rajulan. Àwọn mùsùlùmí wọ́n pa 70 nínú wọn. Wa usira minhum sab'una rajulan, wọ́n sì tún mú 70 lẹ́rú. Wa qawluhu ta'ala bi alfin minal malaikati murdifin, pé èmi Ọlọ́run ọba mumiddukum mọ́kùn yín lọ́wọ́ bi alfin pẹ̀lú ẹgbẹ̀rún àwọn màláìka murdifin, ay yurdifu ba'duhum ba'dan. Ìtumọ̀ murdifin mutatabi'in, wọ́n máa tẹ̀léra wọn báyìí. Àwọn ẹgbẹ̀rún tí àwọn kèfèrí táwọn bá jẹ́ ẹgbẹ̀rún àbí tí a lé lẹ́gbẹ̀rún lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn mùsùlùmí 313 pẹ̀lú àwọn ẹgbẹ̀rún màláìkà, wọ́n di mélòó jàmá? Àná tún ti lé ní ẹgbẹ̀rún. Ṣé màláìkà kan gan wọn péré sí ò ti tó fún gbogbo àwọn ẹgbẹ̀rún àwọn kèfèrí mi? Màláìkà ẹyọ kan, àwọn mélòó ni ẹ? Kódà torí pé Ọlọ́run ọba àlekè ọlá ó ròyìn irú ìṣẹ̀dá àwọn màláìkà pé ẹ̀dá àwọn ẹ̀dá kan tó tóbi ó la màláìkà. Ọlọ́run ní ulu ajnihati mathna wa sulasa wa ruba' yazidu fil khalqi ma yasha. Màláìkà Jibril tó líìdì àwọn màláìkà yìí wá gangan sójú ogun, lahu sittumi àjànà. Àdìsí fi rinlẹ̀ wípé màláìkà Jibrilu a 600 ìyẹ́ ní bẹ lára tiẹ̀ nìkan. Ìyẹ́ ẹyọ kan tó bá nà ó tó sàkáání ibùyọ oòrùn sí ibùwọ̀ oòrùn. Ẹyọ kan, ìyẹ́ ẹyọ kan akẹ́kọ̀ọ́ kan gángan o, inú ntọ́lọ̀ ń dá mara nínú ìyẹ́ nìkan. Fọ́nrán ẹyọ kan láti tó bá nà ó tó láti ibùyọ oòrùn sí ibùwọ̀ oòrùn. Ọwọ́ yẹn ẹyọ kan náà lásán bọ́bẹ̀ gbá lórí, ṣé wọ́n sẹ̀ ní mọ́? Gbogbo wọn bí wọ́n ṣe pọ̀ tó. Ìdí ẹnu tọ́lọ̀ wọn bá fi ní wa ma ja'alahu Allahu illa bushra wa litatma'inna bihi qulubukum. Náà.
وما جعله الله إلا بشرى ولتطمئن به قلوبكم.
Náà.
وما النصر إلا من عند الله إن الله عزيز حكيم.
Tọ́ yurdif ba'duhum ba'dan wa yahtamilu anna al-murada murdifina lakum ay najdatan lakum. An Ibn Abbas radiyallahu anhuma qala bayna rajulun min al-muslimin yashtaddu fi athari rajulin min al-mushrikina amamahu idh sami'a darbatan bisawti fawqahu. Àwọn mùsùlùmí lójú.
Ogun ọ̀kan nú àwọn ẹ̀rí kan ní Abdullahi ọmọ Abbas, yọ̀nà Ọlọ́run kọ́ máa bá méjèèjì. Ó ní ẹ̀rí ọkùnrin kan nú àwọn mùsùlùmí ìyẹn lábala àwọn sàábé ẹ̀ ń gbìyànjú, ó ti dojú kọ ẹnìkan nú àwọn ẹlẹ́bọ nì pé kó nǹkan bò tọ̀hún náà bọ̀. Lójijì lọ́kàn gbọ́ bí gbà pé wọ́n kó ẹgba fún yàn láti òkè báyìí, ńlọ́gbọ́ fáwọ̀ wàsọ́tò faris àti ohun ẹṣin kò rẹ́sìn, ṣùgbọ́n ó gbúrò pé nǹkan kan kọjá tó kún bọ̀n. Akdimu haizu ìsinazara ìlà mushriki amamahu, nígbà tí ó wo kèfèrí tí ń bẹ wájú rẹ̀ báyìí, fàkàrà mustalqi àbá, ó ti kanlẹ̀, kò tiẹ̀ ó kò fojú rí nǹkan tó bá, ṣùgbọ́n ó gbúrò ẹṣin, kò sì rí ẹṣin màfó, ó sì tún gbúrò ètò kún báwọn létí rẹ̀ nígbà pé wọ́n mú dà kọjá létí èèyàn, ṣùgbọ́n tí ó rí náà ni pé ẹni tó ń tiẹ̀ lọ rí bá jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti kanlẹ̀. Fàjà al-Ansari fahaddatha bidhalika Rasulullah sallallahu alaihi wasallam. Ọ̀kan náà àwọn àlànsárì ọwọ́ abá nàbí sallallahu alaihi wasallam, wọn àfa nàbí rò pé àmà kí àmà rí èèmà lójú ogun yìí, èmi náà bí mo ṣe ṣe báyìí bẹ́ẹ̀ ní sàgbọ́ pé fàkàlà nàbí ní sàdákà òdodo lọ sọ, dhalika min madadi samai thalitha, ele nínú àwọn ọmọ ogun tọ́lọ́run ọba fi kún wa lọ́wọ́ tí a ń bẹ ní sámà kẹta ara wọn nìyẹn. Ọlọ́run ní sísọ̀tà wa ní ká màláíkà yìí ó sọ̀kalẹ̀ kí wọ́n wá kún yín lọ́wọ́ ẹ̀yin mùmínì. Ma ja'alahu Allahu illa bushra. Ọlọ́run ọ̀sà déédéé wí kó pé kí nǹkan wọ́n ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ọ̀sọ̀ ká màláíkà ó sọ̀kalẹ̀ wọ́n wá bá yín jà, bí kò já sí wípé kó lè bá a jẹ́ ìró dùnú. Wali tatma'inna bihi qulubukum, kí Ọlọ́run ọba ó sì lè ṣe ní sábàbí tí ó fi ọkàn yín balẹ̀, kẹ́ ẹ lè bá a mọ̀ pé wà má nasiru illa min indillah, ara ṣe tìbí kankan wá bí ìsàtọ̀dọ̀ Ọlọ́run ọba. Inna Allaha azizun hakim, torí pé Ọlọ́run ọba yọba kàyàkàyà ní ọba ọ̀jọ̀gbọ́n. Wa ma ja'ala Allahu ba'tha al-malaika wa ilamihi iyyakum bihim illa bushra. Ọlọ́run sàdédé gbà màláíkà dìde àti rírí àtàwọn àmì tẹ́ rí ìnìtọ́ ṣẹlẹ̀ fún yín bí ọ̀já sí pé kó lè bá a jẹ́ ìró òdùnnú, kó sì lè máa jẹ́ wal tatma'inna bihi qulubukum. Wa illa, tí è bá ṣe bẹ́ẹ̀, fa huwa ta'ala qadirun, Ọlọ́run ọba ọba àlékè ọlá ọmọ lágbára ala nasrikum, láti ṣe àrànṣe fún yín, ala a'daikum, lórí àwọn ọ̀tá yín, biduni dhalika, láì rán àwọn màláíkà. Bọ́bá wu Ọlọ́run ọba lásán náà, Ọlọ́run lè rán àwọn eṣin àbáwọn ẹ̀fọn sí wọn. Tó yẹ pé àwọn torí pé wa ma ya'lamu junuda rabbika illa, kò sí ẹni tó mú nǹkan àwọn ọmọ ogun Ọlọ́run ọba. Náà nínú súrà tá a kà kọjá, a rí àwọn tó yẹ pé Ọlọ́run ọba ọpọ́n rẹ̀ ni pẹ̀lú kíni, pẹ̀lú atẹ́gùn. Àwọn tó yẹ pé wọ́n fọwọ́ gbáyà wípé man ashaddu minna, tá ń lágbá tó aláyé ìbáyìí. Àwọn tó ṣe pé ọwọ́ làwọn alladhina jabu sakhra bil wad, àwọn wọn máa ń hú àpáta tegbòtegbò ńlẹ̀ báyìí bí gbìyàn sàǹkan lẹ̀ yìí inú ṣẹ̀dá tọ́lọ̀ wọn bá dá wọn. Ṣùgbọ́n gba wọn ṣe kọ́ńkínná tí wọn sáyà kókó nàkí sófin Ọlọ́run ńgbọ́ Ọlọ́run ṣe tán tí ó pọ́n rẹ́, ẹ̀wọ̀n nǹkan tọ́lọ̀ wọn bá fi pọ́n rẹ́. Jalla jalaluhu, tí Ọlọ́run ọba tó bá fẹ́ pa àwọn míì rẹ̀, ebi ń bẹ́nu wọn, àwọn tó ṣe wípé ilẹ̀ mímì náà ni Ọlọ́run ní kílẹ̀ ọ̀ya mọ́ wọn lẹ́sẹ̀. Igbe àrá ńlọlọ́run ọba subhanahu wa ta'ala ń lọ fi pa àwọn kan rẹ́. Ọlọ́run ọba lágbà láti sàránṣẹ́ fún yín lórí àwọn ọ̀tá yín láì jẹ́ kọ́ra àwọn màláíkà. Torí ẹ̀ lọ́lọ́run fi ní wa ma nasiru illa min indillah. Walihadha kana qatlu sanadidi Quraysh bi'aydi a'daihim. Torí ẹ̀ lọ́fà tọ́lọ́run fi ṣe pípa àwọn Tí ń bẹ lu Maka, àwọn tí wọ́n ti ń fọ́ gbáyà, tí wọ́n ń wúra wọn bíi pé kò sí ẹlòmíì bí àwọn mọ́, wọ́n ti lùgbà, wọn ti kọjá. Àwọn tí wọ́n ní ẹ máa ń so Muhammad àbí abẹ́ni tá lé kó olùdọ́sà pẹ̀lú ẹni àwa ẹ̀ ń so bẹ́ẹ̀ gbà mélòó lélẹ́yìí ọgbà wá gbogbo wọn. Ọlọ́run yẹpẹrẹ wọn, ibi tí wọ́n kú sínú. Wọn ní Abu Lahab àbí àwọn ọ̀dọ́ wọn kéékèèké kan ní apá náà tọ́ àwọn kàkàkàkà nù àwọn Kùrẹ́ṣì, Ọlọ́run bá fi ikú wọn náà bí àìdí àdáhìí alladhina yanzuruna ilayhim bí ayuni izdira'ihim, àti à ń fojú tẹ́ḿbẹ́lú tí à ń wò wọ́n wò pé àwọn ilé wọn náà gbà fún Muhammad, àní àwọn ajáde wọn dojú ìjà kọ àwa. Walihadha qala ta'ala inna Allaha azizun, dájúdájú Ọlọ́run ọba ọba kàyàkàyà ni o. Lahul izzatu wa li rasulihi wa lil mu'minina bihima fi dunya wal akhirah. Iyì títóbi tọ́lọ́run ọba ni, tòjíṣẹ́ rẹ̀ ni, tí gbogbo àwọn múmìnì ni láyé ní báyà àti lálẹ́ kìámà. Hakimu, Ọlọ́run ọba ọba ọ̀jọ̀gbọ́n ni. Nàá fi máa ṣara àwòrán tó bá ṣe lófin min qitali kufar, nípa pé kẹjà àwọn kèfèrí lógun. Máa qudrati ala dimarihim, tó ti pé Ọlọ́run ọba lágbá láti sin akánábúsẹ́, Ọlọ́run lágbá láti yanjú wọn. Máa bayna tarfata ayn, ká tó sẹ́jú ká tó yà, Ọlọ́run ní kí gbogbo àwọn kèfèrí ó kúlẹ̀ kan náà. Ṣùgbọ́n Ọlọ́run ọba àlekè ọlá fẹ́ mọ̀ ẹ̀yin gangan ìgbàgbọ́ yín báyìí ṣe é bọ́lọ̀ ń dúró, ṣé ìgbàgbọ́ yín ń bẹ pẹ̀lú yín, ọ̀dẹ lọ́jà. So ibi ìjà ni láti máa ta lẹ́nì tó nígbàgbọ́ òdodo, ta lẹ́nì tó ní ìmánì. Bọ́bá wù Ọlọ́run, Ọlọ́run tọ́ra yín ṣẹ́ tẹ́ ẹ sì gba ìfà fún, ó lè má wàhálà yín rárá. Ọlọ́run tó wá fẹ́ fà àwọn nǹkan míì ta yín lọ́rẹ, torí pé tẹ́ ẹ bá sábà bá náà, tó bá wù Ọlọ́run ọba nínú hikma rẹ̀, ó lè kó gbogbo yín jọ àlùjánnà. Ṣùgbọ́n Ọlọ́run ọba ní kẹ́ ẹ ṣiṣẹ́ kẹ́ ẹ tó rà àlùjánnà. Àwọn ọ̀nà kan wà bẹ́tẹ́ fi wá rí àlùjánnà wọ̀ láì ní sí wàhálà rárá. Òun náà ní kẹ́ ẹ jáde, kẹ́ ẹ sì jihad, kẹ́ ẹ jagun sójú ọ̀nà àtọ́lọ́wọ̀n ọba. Ẹni wọ́n bá pa ń bẹ̀, ẹ má ṣe pé ẹ má lérò pé bọ́ yóò kú o. Kẹ́ ẹ ti mọ̀ dájúdájú pé inú ọgbà àdàrà lélẹ́yìn lọ tààrà láìsí wàhálà. Wà ìhìláàkìhìm, Ọlọ́run lágbára láti parẹ́ bí áwòlìhí pẹ̀lú wákòwátìhì, pẹ̀lú agbára rẹ̀, ọgbọ́n rẹ̀ àti agbára rẹ̀ subhanahu wa ta'ala. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala ó ṣàlékún àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fún wa. Ní abala bí ìtàn Gazwatu Badri bó ti ṣe rí nínú àyàtú yìí, òun náà ni à ń kà lọ. Àdàdúró níbi wa insha Allah a máa tẹ̀síwájú ní ọ̀la. Kọ́lọ̀n kí ó ṣe àlékún àgbọ́yé rẹ̀ fún wa. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Wassalamu alaikum